Jẹ́ máa kí gbogbo ọmọ Yorùbá kú dédé àkókò yìí níbikíbi tẹ́ ẹ bá wà. Bí n bá pẹ́ káàárọ̀, ó lè jọ̀sán lẹ́wà. Bí n bá pẹ́ káàsán, ó lè jálẹ̀ lẹ́wà. Bí n bá pẹ́ káalẹ́, ó lè jáàárọ̀ lẹ́wà. Ẹ jẹ́ n pé mo kí n pẹ́ kú dédé àkókò yìí. Bí lóòdù tó di òrójú, kò síbi táti rọmọ tálákà tí ó ròde ẹmu. Ìrọ̀rùn gíní ìrọ̀rùn ẹyẹ. Bórílẹ̀-èdè yìí bá dùn tó ṣe é gbé, àlàáfíà gbogbo wa ni. Ìdí ni pé bóko òdùn bí ìgbẹ́ nì lórí. Wọ́n wá tó ní bílé bá rí bí ilé tó kórí bí oko, èyàn fọwọ́ mú bìkan ni. Níbo la fẹ́ fọwọ́ mú lórílẹ̀‐èdè Nàìjíríà? Èkó ni àbí Ìbàdàn? Ìpínlẹ̀ Ọ̀ṣun ni àbí ìpínlẹ̀ Èkìtì? Ìpínlẹ̀ Èkìtì ni àbí Kogi àbábújá? Níbo la fẹ́ fọwọ́ mú? Níbo ni ògbóná? Níbo ló dẹrùn? Níbo ló dẹra? Ilẹ̀ Ìgbò ni àbí Niger Delta? Níbo ni ò ti sí ìkáyàsókè lọ́nà kan àbí lọ́nà kejì ń bẹ? Ìjọba tí ń bẹ lóde, ìjọba Bọ́lá Ahmed Tinubu, mo sọ gbólóhùn kan sẹ́yìn wípé last government tá a máa ní, tá a máa trust last lélẹ́yìí. Kò sí anybody tó lè sọ pé òun bọ̀ mọ́ tá a lè trust mọ́. Àtíkù hang around, Peter Obi hang around, àwọn èèyàn kan hang around. Wọ́n wo ibi tí wọ́n fẹ́ bá wọlé, wọ́n wo ibi tí lapses ó ti wà ní 2027, ibi tó ti yẹ kí orí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ti pé nù, níbi tó ti yẹ kí làákàyè àwọn tí wọ́n jọ wà nípò ìjọba ó ti ṣiṣẹ́ nìyẹn, because ọlọ́mọdé àrí ojú Ọlọ́run ṣe wáyé. Irọ́ ni, kò lè ṣẹlẹ̀. Mẹ́wàá lè ṣẹlẹ̀ o. Ntí yóò ṣẹlẹ̀ ń ṣẹ́jú kan sí ìsìnkú sẹ́ńtọ́ mọ́. Ẹ má gbàgbé pé ìjà mẹ̀kúnnù ló ṣòro jù o, because tá a bá ń tẹ̀lé èèyàn, ẹ̀kan náà ni. Bàbá yí padà, ẹ̀kan náà ni á padà ní bìrí bí ẹni pa àti ẹ̀ lọ síbẹ̀ mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí ẹni pa àti ẹ̀ lọ bẹ̀ rárá tẹ́lẹ̀. Ìyẹn la fi ń pe ìjọba Bọ́lá Ahmed Tinubu pé bápọ̀ ọ̀bá ṣe sán mọ́, èèyàn máa ka lérí. Bágbára ọ̀bá kàti ṣèlú, èèyàn máa fílẹ̀ fẹ́lòmíì. Àtìrá ààrẹ tọkọ̀ fipò lẹ̀ tí wọ́n dẹ̀ fi gbákejì ààrẹ sí ìlú òtórí ẹ̀kọ́ dojú dé. Ààrẹ ti kú lórí ipò, igbákejì ààrẹ ti di ààrẹ, kò torí ẹ̀ kọ́run ọ̀ya lulẹ̀. So òye tó yé mi ni pé n tí wọ́n ń pè ní incompetence, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí o, kò síbi iṣẹ́ tí ò ti lè ṣẹlẹ̀ sí yàn. Principal lè wà incompetent, wọ́n lè ṣẹ̀ṣẹ̀ gba manager kó wà incompetent, ẹ lè ṣẹ̀ṣẹ̀ ra player kó jẹ́ flop, kó má jẹ́ lè mọ́ team yín. Ẹ lè ṣẹ̀ṣẹ̀ gbé coach wá kó wà kó má function. So any place ló ti lè wáyé, any sector ló ti lè wáyé, any ẹ̀ka jẹ̀ka iṣẹ́ ní láti lè rí flop. Bóyá kárí Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí flop of this government, because orílẹ̀ ẹran tí bà á jẹ́. Bọ́lá Tinubu ló láṣẹ ìjọba lọ́wọ́, ṣùgbọ́n bí ó bá kójú òṣùwọ̀n, ìtìjú ò sí ń bẹ̀, ọjọ́ orí ò sí ń ṣàìdí ẹ̀ mọ́. Lóòótọ́ yóò wà nínú àkọọ́lẹ̀ ààrẹ tó resign ńgbà tí agbára rẹ̀ ò ká ètò ìṣèjọba mọ́, ṣùgbọ́n Yorùbá ní ẹ̀yìn àgbàre yá jojú àgbàre lọ. Yes, ẹni tí bá ń bẹ̀rù kó wọ́n mọ̀ tẹ́, bó bá ti tẹ́ ẹ̀rú kọ́ mọ̀ kú lókùn tí ọmọ bá ọ̀nà kọ́ mọ̀ kú lókùn tí ọmọ sán. Now, mo ń sọ àwọn ẹ̀ṣẹ̀ tí Bọ́lá Ahmed Tinubu ṣẹ̀, ìnira tá à ń dojú kọ lásìkò ìjọba Bọ́lá Ahmed Tinubu, àwọn ọ̀nà tá a fi nígbàgbọ́ wípé ó dàbí ẹni pé bàbá yìí ò fẹ́ kúnjú òṣùwọ̀n, because bí èèyàn bá fogún ọdún pilẹ̀ wèrè, ìgbà wo ni yóò tó máa sangi léyìn? Ní tí mo gbìyànjú àti sọ ni pé tí Bọ́lá Tinubu bá lérò gidi, ó Yẹ ká ti máa rí ràlẹ̀ràlẹ̀ rẹ̀, because as far as I'm concerned, no policy is on the way, no changes that has been implemented whatsoever. Kò sí àpẹẹrẹ kankan rárá rárá. Bí èèyàn bá ń kọ́lé lọ́wọ́, tí yanrìn wà ní site, tókùtà ń bẹ ńbẹ̀, tí cement ń bẹ ńbẹ̀, táwọn labourer tí wọ́n wà ńbẹ̀, tí wọ́n ń lọ bí iṣẹ́ lójoojúmọ́, ẹ máa rí progress. Block mẹ́ta wọ́n tò lónìí o, 50 wọ́n tò lọ́la o, 100 wọ́n tò lọ́túnla o. Gbogbo ibi tán ti ṣe, a máa rí. Kò sí àpẹẹrẹ kankan tá a rí so far. Ó wá ń jẹ́ kẹ́rù ó bà wá pé ṣé Bọ́lá Tinubu ò ní jẹ́ flop? Lára àwọn ibi táwa ti gbà wípé Tinubu lè jẹ́ flop, ó ní pé strategically, kò dàbí ẹni pé ó ní economic plan kankan. Tó bá wà, kò mọ̀nà láti implement ẹ̀. Tó bá implement ẹ̀, kò wà effective. And gbogbo orílẹ̀-èdè, ilé ayé wọn base lórí economy, ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé. Kí nìdí tá a fi ń sọ̀rọ̀ nípa ọrọ̀ ajé? Because gbogbo ohun tí ń ṣẹlẹ̀ every blessed day nínú country kọ̀ọ̀kan, nínú ìlú kọ̀ọ̀kan, transaction ni, transaction ni. Ẹni tí ń ṣiṣẹ́ oṣù, transaction ni, ó nírètí ńgbà tóṣù bá parí. Ẹni tí ń ṣiṣẹ́ ọwọ́, transaction ni. Bí ẹ bá gbéṣẹ́ fún un, ó mọ̀ pé tóun bá ti parí iṣẹ́ òun, ẹ sanwó. Ẹni tí ń tajà, transaction ni. Bó bá rajà níye kan, tó ta níye kan, yóò jèrè ńbẹ̀, transaction ni. So nǹkan tá a fi ń sọ̀rọ̀ nípa economy nìyẹn. Owó ń wọlé, owó ń jáde. So àìwá ní ètò kan gbòógì láti boost economy orílẹ̀-èdè yìí, ó wà nínú tó affect ìjọba Bọ́lá Ahmed Tinubu, tó jẹ́ ká máa rí gẹ́gẹ́ bí ẹni pé kò wà competent. Lóòótọ́, tọ́rọ̀ bá kan ti ká sọ̀rọ̀ nípa situation tí ń bẹ lórílẹ̀-èdè yìí, Bọ́lá Ahmed Tinubu a máa ní solution sí problem wa on paper. Kì í ṣe nǹkan tá a máa fojú rí tàbí tó máa ní effect lọ́dọ̀ wa, because fúnra lára ẹ̀, bó bá ń gbé sókè níbì kan, yóò máa nà mọ́lẹ̀ níbì kan. Ẹni tí bá ń pawó tí ń na dànù anyhow ńlá ń pè ní ọ̀pá-tọ́rọ̀ dáná inú. Bọ́lá Ahmed Tinubu yàtọ̀ sí apatọ́rọ̀ dáná inú. So láìsí economy, sorry o, kò sí ọ̀nà láti pèsè iṣẹ́ fáwọn èèyàn, because economy ti ń fluctuate. Kò sẹ́ni tó fẹ́ dáṣẹ́ sílẹ̀ ńbẹ́ o. Kò sí industrialization kan ò lè wáyé. Àwọn company wọ́n máa fold up, wọ́n máa kúrò nínú ìlú bẹ́ẹ̀ ni. So kò sí technological advancement láti solve problem wa. Now, ìyẹn wá jẹ́ kí àìríṣẹ́ ṣe kó gbó kó tún pọ̀ sí i. Àìríṣẹ́ ṣe ti ń bẹ́ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Huge percentage àwọn ọ̀dọ́ ni ò níṣẹ́ lọ́wọ́, tí wọ́n ń fẹsẹ̀ rògbòrò bí oko. Ọ̀wọ́n gógó epo, ọ̀wọ́n gógó oúnjẹ, ọ̀wọ́n gógó transportation, gbogbo nǹkan tó gbówó lérí, ibi tí ń pa wá, ó tún jẹ́ káìríṣẹ́ ṣe ó tún pọ̀ sí. Ìdí ni pé ìwọ̀nba àwọn tó níṣẹ́, nígbà tí gbogbo nǹkan tí wọ́n ṣe, materials tán fi ń ṣiṣẹ́ tí wọ́n ṣe, salary tán dẹ̀ máa san fáwọn èèyàn, ó lè má padà kájú iṣẹ́ tí wọ́n ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ńláńlá, diesel ni wọ́n ń lò. Èmi àtẹ̀yìn mọ iye tí diesel jẹ́ lónìí. At the end of the month, wọ́n rí i pé product jáde lóòótọ́, àwọn èèyàn tí ń bẹ́ lè ṣe ọ̀sọ́lẹ̀, kálukú perform duty wọn, wọ́n ṣiṣẹ́ wọn dójú àmì. Ṣùgbọ́n gbà tọ́jà jáde, owó tó wọlé, tó bá kájú owó, tó bá kájú ojú owó, ó lè má kájú èrè, tàbí kéré tí ń bẹ́lẹ̀ ọmọ pọ̀, kò wá sẹ́ni tó fẹ́ ṣàṣedànù ni wọ́n fi wá rọrùn iṣẹ́ bẹ́ẹ̀ lórí iléeṣẹ́ bẹ́ẹ̀ pé bóyá ká déèyàn kù. Èèyàn 50 la ní tẹ̀tẹ́lẹ̀, ẹja gé sí 25. Wọ́n bá táwọn 25 yẹn bá lè ṣe náà, a máa fi wé mọ díẹ̀díẹ̀, at least ó máa dín expenses wa kù.
Bí gbogbo nǹkan ṣe wọ́n yìí, mẹ̀kúnnù ìlú náà ní fara gbá. Àwọn tán bá wá dá dó lẹ́nu iṣẹ́ tiwọn, kí làwọn máa jẹ? Kí lẹ́bí wọn máa jẹ? Kí ni ó fi gbọ́ bùkátà? Àwọn náà tún dàpọ̀ mọ́ àwọn tí ò rí bì kan lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Now, bóò ni wọ́n ṣe fẹ́ support ara tiwọn gangan? Because Yorùbá ní tíná bá jó ni tó jọ́ mẹ́ni, tara ẹni là á kọ́kọ́ gbọ̀n, tara ẹni là á kọ́kọ́ gbọ́, kéèyàn ó tó tọ́jú ìyàwó, kó tó tọ́jú ọmọ, kó tó tọ́jú immediate family ẹ̀. I mean, bóyá o ní ìyá, bóyá o ní bàbá tí wọ́n ti dàgbà, bóyá o lábúrò, ìwọ gangan gbọ́dọ̀ kọ́kọ́ tọ́jú ara ẹ̀ ná. Ẹni tí ò bá dẹ̀ níṣẹ́ kò lè gbọ́ bùkátà kankan o, kò ní lè tọ́jú ara ẹ̀ o. Ẹni tí ò níṣẹ́ tó jẹ́ pé ntọ́ bá rí ló ń fẹnu gbé káàkiri, sóun ló fẹ́ náwó fún yàn, sóun ló fẹ́ gbọ́ bùkátà lórí ẹnìkan? So àìní ọ̀nà láti boost economy, ẹnu ló ti dùn, kò effective, àárí ìfẹ́ tiẹ̀ rárá rárá. So now, kò jẹ́ ká ní business environment. Kennedy kò fáwọn èèyàn láǹfààní láti wá ká tiẹ̀ tó sọ tàwọn èèyàn, ká tó sọ tàwọn olùdáṣẹ́sílẹ̀ látòkè òkun tàbí láti country mi. Aláwọn olùdáṣẹ́sílẹ̀ náà nínú Nàìjíríà wa ń bí fúnra lára wa. Sorry o, má fọkàn sí pé ẹni tó ní billions of naira, tó ní millions of naira nìkan ló ń dáṣẹ́ sílẹ̀ o. Ń gbàgbé o, ẹni tó ní coaching center tó gba tíṣà mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà, olùdáṣẹ́sílẹ̀ ni o, because ó gba àwọn èèyàn kan, wọ́n ń ṣiṣẹ́ fún, wọ́n ń san salary fún wọn. Ẹni tó ní business center ẹ̀, á type ni, á spiral band ni, á ṣe photocopy ni, nǹkan nǹkan, tó gba èèyàn méjì mẹ́ta síbẹ̀, olùdáṣẹ́sílẹ̀ ni. Ẹni tó nílé oúnjẹ tó gba èèyàn mẹ́ta, mẹ́rin tí wọ́n bá serve, tí wọ́n bá dáná oúnjẹ, tí wọ́n bá dàlejò lóhùn, tí wọ́n bá ń fọbọ́, tí wọ́n bá ń ṣe lé, tí wọ́n bá ń fáwọn èèyàn lómi, olùdáṣẹ́sílẹ̀ ni. So àwọn small scale business enterprise wọ́n ń bẹ. Àìstable prices of things kò fáwọn èèyàn wọ̀nyí láǹfààní láti dáṣẹ́ sílẹ̀ mọ́, because wọ́n lọ sọ́jà nísìn, wọ́n lọ rajà, wọ́n rajà ní ₦200 for example. Nígbà tí ìdọ̀là ọjà ti di 250. Now, kàn tà kàn rà míì, àwọn nǹkan tó bá wọ́n láwọn ju ẹlòmíì ò ní débẹ̀ mọ́. Lo and behold, I can tell you categorically pé bí rice ṣe wọ́n yẹn, àwọn èèyàn kan ń bẹ tí wọn ò ní yà díẹ̀ mọ́. Lóòótọ́ abilé pé oúnjẹ èèyàn púpọ̀ ni, pẹ̀tọ́ ẹni tó bá lè afford ẹ̀ ní ó yà bẹ́ẹ̀. Gbàtàn máa ń ta abọ́ rice ní 4,000 plus, ẹ fi nǹkan jẹ́ o. Even kẹ́ ẹ má fẹ́ yín sí, kẹ́ ẹ má fẹ́ jájẹ́, kẹ́ ẹ má fẹ́ ran jẹ́, kó jẹ́ pé ẹ fẹ́ dín ata lásán ni. Téèyàn bá fẹ́ dín ata, tẹ́ni yẹn fẹ́ manage ata, yóò manage 2,000 bíi ₦3,000. Tí wọn ò bá pọ̀, at least wọ́n ra ata 500, tomato 500, epo ìgò Coke wọn tàbí ke Coke kékeré o, wọ́n ti ń ta 700, 800. Bẹ́ẹ̀ bá wà rà, tẹ́ bá ṣe gbogbo ẹ̀ papọ̀, lẹ́sùn jẹ́ rice nìkan inú ilé tán bá dẹ̀ ti tó bíi mẹ́rin márùn-ún, abọ́ kan òjú tí wọ́n jẹ lọ o. Tí wọn ò bá wá jẹ́ tán, kékeré ní òkú kò ní tó jẹ again. Àbábọ̀ wo náà fi ń ta rice nísìnyí? Kò pagolo 10 mọ́. Àwọn tí ń ta náà ti dọ́gbọ́n sí ike kékeré náà ń lò wọn, àròkè ńlá bíi tàtijọ́ mọ́, because normal ike tán fi ń ta rice, tán fi ń ta gàrí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, agolo 10 ni, complete agolo 10 ni. So gbogbo àwọn nǹkan yìí, gbogbo àwọn small scale and medium enterprises yìí, kálukú wọn wọ̀ sí bí ọbẹ̀ inú páànù ni. Majority wọn tó kówó lé business, tó kówó lókòwò, wọn ò rérè padà. Ẹ̀rù ń bà wọn tó lówó lọ́wọ́ tó fẹ́ dá okòwò lẹ̀, wọn ò mélèé tán fẹ́ venture into. Èwo làwọn bẹ̀ sí tí ò ní bàjẹ́ lọ́la?
Sáwọn ò ní kọjá ìyá ara wọn, sáwọn ò ní tẹ́bọ̀ tẹ́ńtẹ́bọ̀. So gbogbo àwọn nǹkan yìí, orí economy ló base lé. Mo sọ kinní kan fún brother mi kan lẹ́ẹ̀kan, mo ní ẹ ń bá ra nǹkan lónìí, kọ́ mọ́ tí ì sọ price ẹ̀ fẹ́yàn o, tàbí tó bá ra nǹkan lánàá, mọ́ tí ì sọ price ẹ̀ fún yàn. Kọ́kọ́ confirm ibi tó ti rà á, because unfortunately wọ́n lè béèrè pé èló lọ ra fóònù yìí, kó sọ pé ₦10,000, kan wá fún 10,000, kó bá wọn rà, kó délé oní fóònù kó ti di 11,000. Sọ́sọ̀ fún ẹni tó fún ọ ní 10,000 pé ọmọ ń tọ̀ ń sọ mọ́ ni, because ó béèrè lọ́wọ́ ẹ̀. Sọ ìwọ ló fi ₦1,000 kún kó tó bó ń tọ́ rà pé, ah, mo ti pè ní 10,000 fún bó látúnṣe wá sọ bó ló ṣe ní donírọ́. Tó o bá fi kún, ṣé yọ gbà pé o bá òun fi kún? So gbogbo àwọn nǹkan yìí ó ń affect economy wa lọ́wọ́. So àìní strategic economic plan fún Bọ́lá Ahmed Tinubu, as far as I'm concerned, tàbí ká sọ pé as at now, ó affect foreign investment. Oríṣiríṣi factors ló affect foreign investment. Epileptic electricity, ìdákúrekú ná, wọ́n nù factor tó affect wọn. Àìstable economy, ó wà nù factor tó affect wọn. Ó pọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ n yá ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yín. God bless you.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lórí iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀rọ̀ ni ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrán ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbọ̀gbẹ̀ kan ọ̀gbọ̀gbẹ̀ kan gbogbo wọn borí ìrókò wọn pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ gbẹ́gbẹ́ pé lọ́wọ́ lẹ́nu iṣẹ́ òfẹ́ máa rí tajé ṣe kó sọ̀rọ̀ kó bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, òtún rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́dún rẹ̀ bì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ̀ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nínú òyìnbó tẹ̀lé ráyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣe rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, á máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó.
Ló ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa dùn lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Èyí tí ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bola Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Shrub Spices lórí Facebook, @OEA_herbal lórí Instagram. Website wa ní www.oea/herbal.com. Email address wa ní herbshrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Lóhùn, aláṣẹ OEA Herbs and Shrub Spices, ló wípé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èyí ṣe.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn Sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Well, ìlera lọ́rọ̀. Mo kí n káàbọ̀ padà. Bí mo ń sọ pé ijó tó bá káni lára làádìkú kú jó, gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe bọ̀, ó ní pé lára àwọn nǹkan tí Bọ́lá Tinubu fi fail lọ́dọ̀ some of us, ká má sọ pé many of us, lára nǹkan tí a fi ń kọminú lórí ètò ìṣèjọba ẹ̀, lórí àwọn policies ẹ̀, ó ní pé kò fi gbogbo ara ní clear strategic plan of economy. Báwo lẹ economy ṣe fẹ́ dìde? Ẹ wọ́n yan kẹ́nẹ́ kan of finance ngbàdógójì rò wájà. At the end of the day, kò sẹ́ni tó make impact nù wọn. Ìgbà tán yan governor Central Bank, èèmọ̀ wa ni pé ọrọ̀ ajé wa o, pápápá ni yóò sáré dìde o, nǹkan nǹkan. Wọn kọ́kọ́ halẹ̀ ńgbà tán dé, láàrin bíi ọjọ́ bíi mélòó kan, gbogbo ẹ̀sìn wọn bí omi náà kété. Now, mo wá ń sọ̀rọ̀ wípé ó máa ń da unemployment, yóò dẹ̀ affect àwọn foreign investors, because àwọn tí wọ́n fẹ́ dáṣẹ́ sílẹ̀, wọ́n need a clear economic policy. Wọn ò tí ì rí yẹn nù ìṣèjọba tí ń bẹ ńlẹ̀ yìí. Wọ́n wàá gbàgbé pé báwọn foreign investors bá dé tán, bá dáṣẹ́ sílẹ̀, yóò jàǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti ríṣẹ́ ṣe. Ẹ̀ ń bá ṣiṣẹ́ ní retí owó, ẹ̀ ń ṣòwò ní kó ní jèrè. So láì wá sí yẹn, ìnira pọ̀ fún wa. Now, pápápá, lára ẹ̀ṣẹ̀ tí Bọ́lá Ahmed Tinubu ṣẹ̀ wá, me personally, kí n tó support Tinubu, kéde fún, dìbò fún, ni pé mo believe pé Bọ́lá Tinubu ti ní enough owó. So bó ṣe wá ní enough owó yẹn, kò ní lè kó owó wa jẹ. So now, with that, mo nígbàgbọ́ nínú ẹ̀ pé àwọn tí wọ́n ń ṣèwà jẹbánu, àwọn tó ń kówó ìlú, bó bá ti dé yóò pínwọ́ wọn. But unfortunately, tí ló dàbí ẹni pé kinní ọ̀hún tó ń pọ̀ sí lásìkò ìjọba Bọ́lá Ahmed Tinubu. Ojúṣàájú wà ń bẹ̀. Lóòótọ́, Bọ́lá Ahmed Tinubu máa ń fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹni tó mọ̀ọ́rẹ́. Gbogbo àwọn tó bá ṣùgbà ẹ̀ máa ń san fún wọn padà. But to the best of my understanding, ẹni ó bá kúnjú òṣùwọ̀n là á yàn sípò. A kì í fọ̀rẹ́ yàn yàn sípò. Tó bá fọ̀rẹ́ yàn yàn sípò, kò ní wà effective. Gbogbo wàhálà yẹn náà dẹ̀ ní ọrùn èèyàn náà máa dá sí. Ọ̀pọ̀ nínú àwọn tí Bọ́lá Ahmed Tinubu fi ṣe ministers, tó fún appointment, ó fún wọn láti fẹ́fọ̀ wọn pẹ̀lú òṣèlú ni. Reality, kò fún wọn torí pé wọ́n wà competent. So gbogbo yẹn wà nínú ohun tó fàkùdé bájọba tiẹ̀ gangan. Gbogbo yẹn wà nínú tí àfẹ́ tìjọba ẹ̀ gangan ló jẹ́ kó máa pààrọ̀ ministers anyhow, any day, because àbá béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀, ṣé kò rẹ̀ ń tọ́ yàn tẹ́lẹ̀ ni? Kò mọ̀ bóyá ó kúnjú òṣùwọ̀n àbí ò kúnjú òṣùwọ̀n. Kí ló dé tó wá yàn án?
Ẹlòmíì tí ò ní experience nínú finance, tẹ́ lọ fi sí finance. Ẹni tí ò ní experience nínú education, tẹ́ lọ fi sí education. Ẹni tá a máa sọ pé kó wá jẹ́ minister of education, ó yẹ kó jẹ́ professor kan, ó yẹ kó jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ tó gíríkì nínú ẹ̀kọ́ gan, yẹ ọ̀jìnmẹ̀wé, ẹni tó ti manage education rí bóyá ní institution, ẹni tó ti wà ní board kan, tó ti rí àrísàbẹ̀, tó ti mọ báwo náà ṣe ń ṣe ńlá yàn, kì í ṣe political friend. So kí wàá ní tá a rí gbàgbọ́ bẹ̀ yẹn? Ò ní pé iṣẹ́ àjàmbá púpọ̀ lọ rẹpẹtẹ. Ẹlòmíì wọ́n yàn sí portfolio kan ni, kò mọ tó wà ní portfolio yẹn, kò mọ bó ṣe fẹ́ go about it. So with that, ìyẹn jẹ́ kí corruption ó wà dáadáa, kí corruption ó gbèrú sí i, because ẹni tó ń yàn síbì kan tí ọ̀dẹ̀ mọ nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀, yọ kàn máa kówó sápò ní ẹni ẹni ẹlẹ́ni, yóò rò pé wọ́n kàn bóun wálé ìjẹni, kó wọ́n kàn máa bu ọbẹ̀ láńtòun, kó wọ́n kàn máa ṣe fàájì tóun ni, láì ní mọ̀ wípé ó máa affect many lives. So my lovely brothers and sisters, gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, gbogbo àwọn tó ń so lórí lórí wa, wọ́n mọ nǹkan tó tọ́, ṣùgbọ́n wọn ò ní ṣe ń tọ́tọ́. Yes, lóòótọ́ lèèyàn máa ń ṣe nǹkan based on loyalty sometimes, but ẹni tá a fẹ́ sọ pé torí pé ó wà loyal sí wa, ìgbà tí mò ń dupò yìí, ó try fún mi gan, àyè báyìí ló fi support mi, àwọn ló ṣe banner abì kan, òun ló ṣe poster abì kan, òun ló campaign láwọn bí, ó yẹ ká jẹ́ kó náà jẹ́ nínú òṣèlú, not at people's expense o. Ó normal láti san fẹ́ni tó ṣe fún ni, ṣùgbọ́n ẹni yẹn gangan gbọ́dọ̀ fit in sí position yẹn, ó gbọ́dọ̀ kúnjú òṣùwọ̀n sí position yẹn. Bí bẹ́ẹ̀ kọ́, yóò dojú nǹkan délẹ̀. Tá a bá wá pèrè ajá, á pèrè kòkó tá a fi ṣe é. So ìyẹn wà nínú factor tó affect ìjọba Bọ́lá Ahmed Tinubu. Well, kò sáwọn nǹkan tí yóò ṣẹlẹ̀ ńbẹ̀ ju owó tí wọ́n bá fún wọn kán mismanage ẹ lọ. Ntọ́ bá ṣe kó sápò kan kó sápò, ntọ́ bá yẹ tó bá ṣe ṣe kán kó fẹ́ bí wọn, kán kó fẹ́ bí wọn. So last but not the least, ó ní insecurity lórílẹ̀‐èdè Nàìjíríà, tàbí ká sọ pé ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí Bọ́lá Tinubu tó dé ní Boko Haram ti wà, làwọn onísùnmọ̀mí oríṣiríṣi ti wà. But lóòótọ́, Buhari la fọkàn sí pé yóò bá wa rí ṣe. Ìdí táwọn èèyàn fi nígbàgbọ́ nínú Buhari ni pé ológun ní ọ̀nà ààrẹ tó ti jagun orí ti ó gbọ́dọ̀ mọ bí ó ṣe tákù, because ká sọ pé àwọn Boko Haram yìí, ogun láti orílẹ̀-èdè kan ni wọ́n á fèsì Nàìjíríà, tí bá ṣe jà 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 tá à ní ìjà tán náà ni. Ok o, Bọ́lá Tinubu ti wá rí ibi tí bí Buhari gbèdé. Aim wa ni pé ibi tí Buhari ti dáwọ́ iṣẹ́ dúró ló yẹ kóun ó ti gbé. But unfortunately, ṣé kí n mọ́tàn yìí, àsìkò Bọ́lá Ahmed Tinubu ní insecurity pọ̀ sí. Wọ́n lè sọ lónìí àwọn ti ṣẹ́gun Boko Haram débì kan, àwọn ti ṣẹ́gun wọn débì kan, àwọn ti lé wọn kó ń bì kan, àwọn ti fọ́ lé wọn bì kan, àwọn ti get bùbá wọn bì kan, àwọn gba àwọn èèyàn kan padà, àwọn kan repent. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó repent la gbọ́ pé wọ́n tún gbé nǹkan ìjọba lọ. Àwọn tán, àwọn Boko Haram tán náà repent kọ́ná gbọ́kadà sá lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà tán tán kólẹ̀ fún wọn náà kó lọ tán bá tiwọn lọ. So insecurity ó gbèrú sí i. Ìlú wo ibo náà ti jíyàn gbé, yàtọ̀ sí kọlù lókè ọya tó yẹ pé kàn máa déédéé jí, ẹ máa gbọ́ pé 70 èèyàn kan lábúlé kan ni wọ́n pa mọ́jú, wọ́n ti dáná sunlé àwọn èèyàn kan. Insecurity nílẹ̀ Yíbò, insecurity nílẹ̀ Yorùbá, àwọn ajínigbé wa ń pọ̀ sí on a daily basis. Bọ́n bá ti ransom gbà, wọ́n ń pa àwọn èèyàn dànù. Ìdigunjalè ń pọ̀ sí lójoojúmọ́. Insecurity ò jẹ́ káwọn àgbẹ̀ ó lè dóko. Ìyẹn wà nù tó ń fi bí pa wá.
Economy ò lè grow from there. In fact, ó fa economic setback because pẹ̀lú insecurity, kò sẹ́ni tó fẹ́ ìbẹ̀rù bójó máwọn èèyàn. Ẹni tó lọ́jà nù lé gan, ẹ̀rù ń bà láti gbé jáde. Àwọn tó gbọ́jà jáde, tó lé ọjà síta, ìbẹ̀rù bójó wọ́n fi ń wò ó. Tójú tìyẹ́ làpárò fẹ́rẹ̀ ran ni. Bó rìn láàrin títẹ̀, ẹ̀rù ọmọ bà ọ́. Bó sùn nínú ilé, ò ní lè sùn gbádùn. Àwọn tó wà lókè òkun ọ̀fẹ́ wálé mọ́ torí insecurity, kán mọ́ lọ já wọn gbé, because ọ̀pọ̀ ló ti wálé bẹ́ẹ̀ tí wọ́n jí gbé, tí wọ́n gbẹ̀mí wọn dànù. So gbogbo eléyìí kì í ṣe pa kórìíra ìjọba Bọ́lá Tinubu, but à ń sọ reality. And again, bóyá àwọn tó súnmọ́ Bọ́lá Tinubu lè mọ n tá n feel. It's not that we are just talking, just blabbing, just shouting. No, a mọ̀ n tá n pariwo lé lórí. Ìnira yìí pọ̀ jù. Ìjọba Bọ́lá Ahmed Tinubu, ẹ wá ọ̀nà àbáyọ. Bí kò bá wá sí ọ̀nà àbáyọ, kò sí nǹkan tó bá dé mbẹ̀. Tẹ́ bá honourably, tẹ́ bá kọ̀wé fipò lẹ̀, I rise well. Mo gbé pẹ̀lú nǹkan tí mo pẹ̀lú wọn bá nǹkan tí mo sọ, ọ̀pọ̀lọpọ̀ aláwọn kórìíra mi, àbọ̀bọ̀ yẹn ti ń sọ̀rọ̀ ju járe, Bọ́lá Tinubu wo tó ẹ̀sẹ̀ dé kinní kankan kan. Bóyá àwọn ò feel ní táwa ń feel yẹn gbé. Mẹ̀kúnnù lèmi, ọjà kan náà làwa mẹ̀kúnnù ń ná. Bó ṣe nira fún wa láti rówó náà ló nira fún wa láti ná, ló jẹ́ kára ọmọ kan wá ká máa pariwo. Ṣùgbọ́n a nígbàgbọ́ nínú dialogue. Bóyá ìjọba tí ń bẹ lóde ó lè mọ̀ pé bí ń pa wá, wọ́n lè gbé ìgbésẹ̀ tó yẹ lásìkò tó yẹ. Bí n bá ti sọ̀rọ̀ jù, like I said, project FM radio mi ni mo ní kí n ran yín létí. Ẹ̀yin tẹ́ ẹ ti gbọ́n pa ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin tí ẹ ti gbọ́n pa ẹ̀, àkàndọ̀rọ̀ Awíkonko, ó wù mí láti ní FM radio station, yes, tó máa jẹ́ tọ̀dọ̀ mi o. Ó wù mí o, ó wù ẹlẹ́dàá mi, kọ́ ló ń jẹ́ ó wù ẹlẹ́dàá mi. Mo wá nílò ìrànlọ́wọ́ àwọn èèyàn. Mo ti ń sọ̀rọ̀ nípa rẹ̀ láti January 1st ọdún tá a wà yìí. Oṣù kẹwàá ló fẹ́ parí. Láti January mo ní sọ pé mo ní èèyàn 500 tó lè fún mi ní ₦100,000, but unfortunately mi ì tí ì rí èèyàn 100, mi ò tí ì rí èèyàn 70 gan. Mo dẹ̀ ní mo nílò èèyàn 500, because tó bá jẹ́ pé èèyàn 500 ló fún mi ní ₦100,000, at least màá lè gbẹ́rù débì kan. But unfortunately, a lè sọ pé àwọn èèyàn kì í ṣoore o. Majority àwọn èèyàn ń ṣoore, but gbogbo ayé ò lè ṣoore fún gbogbo èèyàn. But anybody tó bá ti ní impact in life àwọn èèyàn kan, wọ́n ti ṣoore lọ́dọ̀ mi. Gbogbo èèyàn kọ́ ni mo expect pé yóò ṣe fún mi. Mo nígbàgbọ́ nínú Ọlọ́run ọba aláṣẹ pé n tó mú tó fi sí mi lọ́kàn pé mo fẹ́ ní, tó fi sí mi lẹ́nu láti sọ jáde tí mi ì tijú, n tijú ẹni tí ó fi mi ṣe ẹ̀yẹ́, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi mi ṣe ẹgbẹ́ rédíò kẹ̀, ìwọ fẹ́ ní rédíò ká máa wo. Mi ò tijú, mi ì jalè, mi ì lọ́yàn lọ́wọ́ gbà. Now, mo nígbàgbọ́ nínú ara mi, because kí n tó lè sọ pé mo fẹ́ ṣe nǹkan, máa ti ní clear picture ní tí mo fẹ́ ṣe lélẹ́yìí. Mo dẹ̀ máa ń pursue ẹ̀ to a certain length. Ó di ìgbà tí ó bá wá ṣeé ṣe rárá rárá, last minute, kí n tó accept defeat. But eléyìí, mo nígbàgbọ́ pé ó máa wáyé. Mo wá nígbàgbọ́ nínú àwọn èèyàn kọ̀ọ̀kan tọ́lọ́run rán sí mi, wọn kì í pọ̀. So bí ẹ bá jẹ́ kan láàrin wọn, tẹ́ ẹ wo wípé mi ò bad jù, tẹ́ ẹ wo wípé wà mi ò bad jù, tẹ́ ẹ wo wípé tẹ́ ẹ bá ṣoore fún mi kò lè sọnù, kò lè gbé, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fún yín láka nọ́mbà tẹ́ ẹ bá ń fi sí: +2349048519362, +2349048519362. Account number mi, tó bá jò ń gangan lẹ fẹ́.
Ìgbẹ́ má gbàgbé, ẹjọ́ tẹ́ bá ti send owó síbẹ̀, ẹ ṣe ní láti send receipt sí mi lórí WhatsApp yẹn kí n lè put on record. Account number mi, Polaris Bank ni, Polaris Bank, Polaris Bank, 4091899393, 4091899393. Orúkọ tó wà ń bẹ̀, Awikonko TV and Advertising Company Limited, Awikonko TV and Advertising Company Limited. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV. Ẹ má gbàgbé, mo sọ wípé ètò kan ń bọ̀ lọ́nà, ìdíje eré ìdárayá ni, níbi táwọn èèyàn ti máa láǹfààní láti jẹ ẹ̀bùn 500,000 náírà, ₦500,000. Kí làwọn àkóónú tí ń bẹ ń bẹ? Èdè àti àṣà Yorùbá àti oríṣiríṣi nǹkan. Ẹ má màmá já, ó ti ń bọ̀ lójú ìwòran yín. Ẹ múra lẹ́ẹ̀dẹ́ lágbára Ọlọ́run. God bless you. Ire o.
80
53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729. Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.